Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àsìkò yìí níbi gbogbo tẹ̀tí náà àǹfààní láti máa wo ìkànnì BGI TV ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló dé sójú ìwòran àti sétí gbòyìn láti ìkànnì yìí. Olúṣọlá Oyèlẹ́kan ńlò ní ìròyìn ṣáájú ẹ̀gbọ́n kókó tó ṣúyọ nínú ìròyìn náà. Àwọn ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọpinpin àbẹ̀wò àti ìpòlọ́fínyọ̀yọ̀ lórí àwọn tí wọ́n fẹ̀hónú hàn tí wọ́n lé ní 1,000 tí wọ́n rọ́wọ́ tó tó wà lágọ̀ọ́ ọlọ́pàá. Àjọ elétò ààbò tó ń rí sí ìṣílọsíbọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan Nigeria Immigration Service ni yóò bẹ̀rẹ̀ sí ní ṣe àbẹ̀wò àti ìtọpinpin lórí arábìnrin kan eléyìí tí ó ba ìwé ìrìnnà ọkọ rẹ̀ jẹ́ ní pápákọ̀ òfurufú tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Òṣìṣẹ́ fẹ̀yìntì kan ní ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí àwọn ilé ìjọsìn kan lẹ́yìn tí wọ́n ba ilé rẹ̀ jẹ́ tí wọ́n sì kùnà láti tún un ṣe. Ní ìlú Ìbàdàn, wọ́n ti rí àgọ́ ara ọmọdékùnrin ọmọ ọdún 14 kan tí wọ́n gbé orí rẹ̀ kúrò lára rẹ̀. Àwọn ikọ̀ Fúlàní darandaran tún ṣe ìkọlù sí àwọn àgbẹ̀ arókòṣọlọ̀ ní ìpínlẹ̀ Ondo. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Púpọ̀ lágọ̀ọ́ àwọn ọlọ́pàá tó wà ní apá àríwá ilẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọpinpin àti iṣẹ́ ìwádìí lórí àwọn tí wọ́n fẹ̀hónú hàn wọ́n eléyìí tí wọ́n rọ́wọ́ tó níbi ọjọ́ 10 sẹ́yìn lásìkò ìgbà tí wọ́n ṣe ìfẹ̀hónú hàn jákèjádò orílẹ̀‐èdè wa Nàìjíríà. Níwọ̀n ìgbà tí wọ́n fi àkọọ́lẹ̀ wọ̀n wípé ìfẹ̀hónúhàn ọ̀hún náà ni ó lọ ní àlàáfíà ní apá gúúsù ilẹ̀ wa, ṣùgbọ́n tó di làásìgbò bóòlù yàgbò ní apá àríwá ilẹ̀ wa tó fi fà á kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àti dúkìá tó bá a lọ. Àwọn dúkìá tó lé ní iye òun náà ni ó ti bá ìṣẹ̀lẹ̀ òun náà lọ lẹ́yìn ìgbà tí wọ́n kéde àṣẹ kónílé ó gbélé ní àwọn ìpínlẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kan. Ìfẹ̀hónúhàn ọ̀hún náà tó bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 sí ọjọ́ 10 oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni ó ti gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn léè tó tún fà á kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wọ́n gógó ní agbègbè ọ̀hún náà, níbi tí àwọn ènìyàn ti ń fẹ̀hónú wọn wọ̀n lẹ́yìn ìgbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó ti pàṣẹ kí wọ́n yọ owó ìnáwó orí epo pẹ̀tíró lórílẹ̀-èdè wa Nàìjíríà, eléyìí tó fi mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó fi lè gògó sí i. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ó kéré tán àwọn èèyàn 17 níye òun náà ni ẹ̀mí wọn bá lọ ìṣẹ̀lẹ̀ òun náà nílùú Àbújá, Kánò, ìlú Niger àti Borno àti ìpínlẹ̀ Kaduna, kódà títí kan ìpínlẹ̀ Jigawa, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sì farapa yánnayànna lásìkò ọ̀hún náà. Àwọn ọlọ́pàá ni wọ́n ní wọ́n rọ́wọ́ tó àwọn ènìyàn nígbà tí wọ́n tún ń gbé àsíá orílẹ̀-èdè Russia kiri ní ìpínlẹ̀ Kano, Kaduna, Gombe, Katsina, Yobe, Bauchi, Borno àti Jigawa, níbi tí wọ́n ti ń fi àmì ìfẹ̀hónúhàn àti làásìgbò tí wọ́n ti ń fi wọ́n. Wọ́n ti wá sọ wípé àwọn tí wọ́n fẹ̀hónú hàn àti àwọn tí wọ́n hùwà jàgídíjàgan tí wọ́n ti rọ́wọ́ tó ni wọ́n ti lé ní 1,000, ìyẹn 1,135, òun náà ni wọ́n ti rọ́wọ́ tó, tí wọ́n yóò sì máa kó lọ sí ilé ẹjọ́ ní ọjọ́ ajé Monday òní yìí láti lè bẹ̀rẹ̀ sí ní jẹ́ ẹjọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń rí sí ìṣílọsíbọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ sí orílẹ̀‐èdè míì yún Nigeria Immigration Service ni wọ́n sọ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí àti ìtọpinpin ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ láabi kan eléyìí tó ṣẹlẹ̀ ní pápá ọkọ̀ Murtala Muhammed International Airport tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde ní ọjọ́ Àìkú Sunday àná látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún àjọ ẹ̀ṣọ́ aláàbò òun náà yún Kenneth Udo, òun náà ni ó jẹ́ kó di mímọ̀ wípé jákèjádò orí ẹ̀rọ ayélujára ní fọ́nrán fídíò kan ló ti ń ṣàfihàn arábìnrin arìnrìn-àjò kan níbi tí ó ti ya ìwé ìrìnnà ọkọ rẹ̀ tí ó sì yá pẹ́rẹpẹ̀rẹ ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ọjọ́ 10 oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ẹ̀wẹ̀, Wọ́n ti wá ní eléyìí ló tàpá sí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà àti òfin tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ìṣílọsíbọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà immigration tí wọ́n tẹ̀lé ti tọdún 2015, tí wọ́n sì ṣe ìlérí wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọpinpin àti iṣẹ́ ìwádìí lórí rẹ̀ láti fi ìyà jẹ arábìnrin ọ̀hún náà. Òṣìṣẹ́ fẹ̀yìntì kan tí orúkọ rẹ̀ jẹ́ Ọlánìkẹ́ Òkúmẹ̀, tí ó jẹ́ ẹni ọdún 61, òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí ilé ìjọsìn Redeemed Evangelical Mission látàrí bí wọ́n ṣe kọ̀ láti tún ilé rẹ̀ oníyàrá mẹ́ta ṣe, ilé tó wà ní ojúlé 5 òpópónà Mobil ní ìlú Satellite Town tí ń bẹ ní ìpínlẹ̀ Èkó, nígbà tí ilé ìjọsìn ọ̀hún náà tí wọ́n tún ilé rẹ̀ tí wọ́n tún wó kọ́ sí ilé ìjọsìn, ṣùgbọ́n tí wọ́n sì sọ pé látàrí àdéhùn tí ń bẹ láàrin àwọn méjèèjì, wọ́n kọ̀ láti san owó oṣù 9 gbáko fún Ọlánìkẹ́ Òkúmẹ̀, tí wọ́n sì kọ̀ láti tún ilé ọ̀hún kọ́ padà lẹ́yìn ìgbà tí àdéhùn ń bẹ láàrin wọn pé tí àwọn bá fẹ́ kúrò ní ilé ọ̀hún náà ni àwọn yóò tún ilé ọ̀hún náà kọ́ padà sí bí àwọn ṣe bá. Ẹ̀wẹ̀, Ọlánìkẹ́ Òkúmẹ̀ ló ti wá ké gbàjarè sí ìjọba ìpínlẹ̀ Èkó àti ìjọba àpapọ̀ láti lè gba òun lọ́wọ́ ilé ìjọsìn ọ̀hún náà látàrí bí ilé yìí bó ṣe jẹ́ ìjẹun àgbà fún òun lásìkò tí òun ti fẹ̀yìntì lẹ́nu iṣẹ́. Ìṣẹ̀lẹ̀ láabi kan eléyìí tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn níbi tí wọ́n ní wọ́n ti gé orí ọmọdékùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Malik Karim, ọmọ ọdún 14 kan. Òun náà ni wọ́n sọ pé wọ́n gé orí rẹ̀ ní ìlú Ìbàdàn láti fi ṣe oògùn owó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ Sátidé Àbámẹ́ta. Ìṣẹ̀lẹ̀ òun náà ni wọ́n ní ó ṣẹlẹ̀ ní agbègbè Olóríṣà Oko ní ìjọba ìbílẹ̀ Akínyẹlé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún náà ní ọjọ́ Sátidé Àbámẹ́ta, tí ó sì sọ agbègbè ọ̀hún náà sínú hílà ìlò. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí ọ̀hún náà tó ti fi ìdí ẹ̀ múlẹ̀ ni wọ́n sọ pé ọ̀dọ́mọkùnrin yìí òun náà ni ó ń kọ ìwé ìdánwò WAEC rẹ̀ tí àṣekágbá ilé ẹ̀kọ́ girama ní ilé ẹ̀kọ́ Ìyànà Community Grammar School, Olóde Mọ́níyà nílùú Ìbàdàn. Nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tí ó jẹyọ jáde ní ọjọ́ Àìkú Sunday, òun náà ni wọ́n sọ wípé òun àti àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta kan, òun náà ni wọ́n sọ pé wọ́n lọ ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ babaláwo kan láti ṣe oògùn owó ní ọjọ́ náà, ṣùgbọ́n tí ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá àwọn ọ̀rẹ́ rẹ̀ òun náà ni wọ́n padà fi ṣe oògùn owó. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn òun náà yan Adéwálé Ọ̀ṣífẹ̀sọ ló ti ní iṣẹ́ ìwádìí ló ti bẹ̀rẹ̀ ní kété tí àwọn ti gbọ́ ìròyìn ọ̀hún náà ló ní mọ̀nà wá. Àwọn Fúlàní darandaran ni wọ́n tún bẹ̀rẹ̀ iṣẹ́ láabi wọn. Àgbẹ̀ aróko sọ̀rọ̀ kan eléyìí tí orúkọ rẹ̀ jẹ́ Sunday Ayẹni, ó ní wọ́n ti ṣe ìkọlù sí nínú oko rẹ̀ eléyìí tí ó wà ní agbègbè Uba Ọ̀ká Àkókó ní ìjọba ìbílẹ̀ Gúúsù Àkókó ní ìpínlẹ̀ Ondo ní ọjọ́ Àìkú Sunday àná yìí. Ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n bá àgọ́ ara rẹ̀ níbi tí ò ti sí ẹ̀mí lánàá àgọ́ ara ọ̀hún náà, tí wọ́n sì bá ọ̀pọ̀lọpọ̀ àpá ṣíṣá látọwọ́ àdá nínú àgọ́ ara rẹ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló jẹ́ ní ó tún ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìkọlù sí àgbẹ̀ àròkọ sọ̀rọ̀ kan eléyìí tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ lẹ́yìn ìgbà tí àwọn màálù àwọn Fúlàní tí wọ́n jẹ oko rẹ̀, ṣùgbọ́n tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà tí wọ́n ṣe ẹ̀ńlẹ́ńbẹ̀ sí mọ̀lẹ́bí rẹ̀. Èyí náà ni ó tún jẹyọ níbi tí àwọn Fúlàní darandaran tí wọ́n tún kọlù Ayẹni nínú oko rẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn ní ọjọ́ Àìkú Sunday àná yìí, tí wọ́n sì bà ọ̀pọ̀lọpọ̀ èrè oko rẹ̀ jẹ́ fún àwọn màálù wọn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀, wọ́n ní ìṣẹ̀lẹ̀ kan ló tún ṣẹlẹ̀ ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ní ìpínlẹ̀ ọ̀hún náà. Ẹ̀wẹ̀, ẹni tó jẹ́ aṣáájú agbègbè ọ̀hún náà, Ọ̀gbẹ́ni Pius Imoru náà ni ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà gẹ́gẹ́ bí ohun tó burú jáì àti gẹ́gẹ́ bí ìwà ìkà sí agbègbè ọ̀hún náà, níbi tí àwọn ti ń sunkún lórí àwọn ènìyàn lóòrèkóòrè. Ó ti wá rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò láti rí i pé wọ́n tọpinpin àti wá àwọn ọ̀bàyéjẹ́ ọ̀hún náà, kí wọ́n sì fi ojú wọn dánni kan fojú wọn kó àtà òfin. Ẹ̀wẹ̀, gbogbo ìgbìyànjú àwọn akọ̀ròyìn láti lè rí wípé wọ́n bá ẹni tó jẹ́ olórí ọlọ́pàá ẹ̀ka ti agbègbè ọ̀hún náà yan DPO ọ̀hún náà sọ̀rọ̀ àti ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà sọ̀rọ̀, òun náà ni ó já sí pàbó. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí láti máa kàn sí wa lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun náà la wà níbẹ̀. Ojú òpó Facebook, Gbàgede Ìmọ̀ underscore Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó Instagram, Gbàgede Ìmọ̀ underscore 22 náà la wà níbẹ̀. Fún ìpolówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran yẹn àti iṣẹ́ tí ìgbọ̀nyín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń gbọ́ wá, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.